Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, account tó bá ti fún yín, tó bá ti jẹ́ personal account, ẹ sọ fún pé no, n tí Koiki sọ kọ́ nìyẹn o. Kò ń ṣe personal account la máa sanwó sí o. Anybody, including myself, tẹ́ bá béèrè fún account, tó bá ti lè fún yín ní personal one, ẹ rejected. Ẹ sọ fún wọn pé eléyìí kọ́ ló ní kó sanwó sí, because account tó ní kó sanwó sí kò ń ṣe personal, kò dẹ́ ń ṣe. So as I leave us in the hands of Elédùmarè, ẹ má bínú, ẹ mọ̀ pé weather yẹn, gbogbo ibi tí mo rìn gbà lẹ́tẹ̀ nǹkan yẹn, òun ló ń jẹ́ kí n máa sún imú díẹ̀díẹ̀. Ẹ má bínú sí wa. So gbogbo ilé ìtasọ lẹ́nìí, káwọn alálẹ̀ kó bá wa gbà á. Gbogbo ìta máa sọ náà, káwọn alálẹ̀ kó bá wa gbà á. Àtọkùnrin àtọmọdé, gbogbo yín pátápátá ni mo kí pé ọba Elédùmarè kò ní jẹ́ kó rí ilẹ̀ wa gbà mọ́ wa lọ́wọ́ lórúkọ ti Jésù Kristi. Ní inshallah, ọdún tó ń bọ̀ náà á yàbò fún wa. Gbogbo ẹni tó bá lè pa ẹran lọ́dún yìí, ẹ bóyá lọ́dún tó ń bọ̀, Ọlọ́run á jẹ́ kí ẹ lè rẹran pa. Kò ń ṣe fault yín, ẹ má blame ara yín. Let's blame Nigeria that failed to create the job tẹ máa fi rówó láti rẹ ẹran, láti lè jẹ́ kí economy Nàìjíríà kó lè jẹ́ kí ẹ̀yin náà lè rí ọwọ́ lọ sókè. Ẹni tó bá wá ní àdúgbò tí wọ́n bá ti pẹran, ẹ̀yin náà wọ àwọn neighbor yín, ṣé wọ́n ti ní ẹran nínú ilé? Ẹ gé díẹ̀ fún wọn lára ìtẹ́ náà bá rà, kí àwọn náà lè sọ pé àwọn ṣọdún. Gbogbo àwọn ọmọ kéékèèké, àsìkò tíyàn máa ń dá ṣọdún fún wọn lélẹ́yìí. Tàbá wá rẹ́ ẹni tó fẹ́ sponsor wa lọ sí ojúde ọba ní on the 18, ìyẹn àwọn Koiki Media team, ẹ kàn sí wa, ẹ fún wa ní ẹ ẹ ẹ ẹ support ká lè lọ gbé program ojúde ọba wa fún gbogbo ọmọ Yorùbá láti lè rí wò. Ìyẹn ní 18th ní June, inú oṣù tá a wà yìí lọ́ máa ṣe ojúde ọba níjẹ̀bú Òde. Lágbára Ọlọ́run, eléyìí tí mo sọ, àwọn alálẹ̀ wá bá mi ṣe àṣẹ sí. Jésù Kristi á bá mi fà mí sí lórí, inshallah. Gbogbo ẹ̀ náà, ìran Yorùbá àkínjàjà ẹ̀sìn. Má bá wọn jàjà ẹ̀sìn, má bú Kristẹni, má bú Mùsùlùmí, má bú oníṣẹ̀ṣe. Folúkálukú sílẹ̀, jẹ́ kólúkálukú ṣe tí tó bá wùn ni kó lè ṣe. Ìwọ kọ́ ló máa dájọ́, Ọlọ́run Elédùmarè ló máa dájọ́ olúkálukú. Do your own and leave the rest. And on that note, I say a very good afternoon. A ti ṣe one hour because Instagram yẹn náà ti cut off, so ó fún mi ní indication pé one hour is done already. And on that note, I think we have done more than enough for now. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. No retreat, no surrender. No retreat, no surrender. Have a very good afternoon. Ẹ bá wa like ètò yẹn, ẹ thumbs up, kẹ́ dẹ̀ follow wa ní gbogbo platform. Ẹ pín ètò yẹn lọ sí gbogbo ibi tó yẹ kó dé, kí àwọn èèyàn wa kó lè rí ọ̀rọ̀ tá a sọ níbẹ̀. Ẹ petition yẹn fún àwọn kan tó náà fẹ́ deport ní Canada ni. Àwọn náà fẹ́ deport àwọn kan ní Canada, kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation. Àpàlàmàgò ló send message sí mi pé kí n jọ kọ́kọ́ bá wa gbọ́wọ́ lé ní, torí wọ́n fẹ́ deport àwọn ọmọ Yorùbá kan ní Canada. So wọ́n wá kọ petition yẹn síta kí Canadian government, ara ibi tí a ti ń jápajápa náà nìyẹn, kọ́lọ́n kó jọ nínú ọlẹ́, kó ṣàánú ìran Yorùbá. So petition yẹn is just for àwọn tí wọ́n fẹ́ deport ní Canada ni. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ tó bá yé olúkálukú wa ní gbogbo wa tá a bá ń ṣe program, ẹ kàn sí wa lórí nọ́mbà mi, +447594050979. Ẹni tí ìbá dárúkọ, ẹ má bínú. Mo rí Mr. Lawal, Mr. Olúwatóyìn. So there's a lot of you that is out there. Ẹ má bínú sí mi because of the bí ṣe ń rìn yẹn tó lè wà difficult. Thank you so much. And for our non-speaker that are not Yoruba, what we have been discussing is got to do with the Yoruba people that wants to exit Nigeria. We don't want to have anything to do with the shit country called Nigeria. And then we want to have our own independent country away from the present Nigeria. So that is what we have been discussing in the last one hour. So if you are new to this platform, you probably don't understand all this Yoruba that I've been talking about. Is one of our language from the southwest part of what is known as Nigeria. And I hope you've all enjoyed the transmission. I've sat down a little bit. It's been a long walk already. Àti rìn rìn rìn, gbogbo ẹsẹ̀ tí ẹsẹ̀ mi gan ti ṣe kí ni, ó ti ṣe díẹ̀. So let me end the broadcast now. We'll catch up definitely. Like I always say, it is a 24 hours platform.
I can go live at any point, at anywhere. We can do a lot of videos, but the most important thing is, tá a bá ti go live, ẹ bá wa gbọ́wọ́lé, kẹ́ bá wa pín. Have a very blessed afternoon.